Ọjọ́ tá a gbé láyé kò ṣe pàtàkì bí ohun a ṣe láyé. Ẹni wá sáyé tó ń sáyé bó ti fẹ́ kó rántí pé ikú ń bẹ. Ìṣẹ́jú kan ló ń bẹ láàrin ikú àti ìyè ọ̀rẹ́, ohun agbáyé ṣe àóròyìn. Ọmọ aráyé ń gbígi oró, wọ́n ti gbàgbé ọjọ́ ikú. Wọ́n ń gbẹ̀bù ìkà, wọ́n ṣe bí, wọ́n tún para wọn lásàmọ́ ìbànújẹ́. Wọ́n sọ ilé ayé dà wá lọ. Ọmọ adarí horun ṣe bí bí wọ́n ti fẹ́ kiri. Wọ́n pọ̀nà ìgbàlà tì pátápátá, wọ́n ti fálà fún gbèkùn. Afẹ́ ayé ni wọ́n bá ká, ó ti gbà wọ́n lọ́kàn pátápátá. Bí wọ́n bá jẹun yó tán, wọ́n sì dásà kan ìranù pé ohun ẹyẹ bá jẹ lẹyẹ mọ gbẹ́fò jàre. Ayé la ó ṣe ká tó lọ rèé sọ́run, ìgbádùn la wà kájayé orí ẹni kò sóṣì. Gbogbo mo lè gòkè, mo lè sọ, mo lè dirún digba. Ìṣẹ́jú kan tí kú bá ti dé ńkọ́, gbogbo ẹ̀ tán náà nù. Ẹ rántí, ẹ rántí o, ẹ rántí pélé ayé yìí gan fúngbà díẹ̀ ni. Ìgbẹ̀yìn ti dé tòsí tán, ọmọ èèyàn ó dọwọ́ rẹ. Kò sẹ́ni tó wá sáyé tí ò ní lọ, bó pẹ́ títí ọdún egúngún akásẹ̀ nílẹ̀. Olúwa fáráyé lọ́gbọ́n, wọn ò ló fólúwa mọ́. Owó sá, owó sá ni wọ́n wá kiri. Èṣù gbógun tì wọ́n, wọn ò sì fúnra, wọn ò fúnra. Èṣù gbógun tì wọ́n, wọn ò sì sán bàǹtẹ́ ìjà. Wọ́n sọ sí elédùn àdànù sókun ìgbàgbé. Iṣẹ́ Olúwa wá dàfí sẹ́yìn tégúngún fi sọ. Àwọn tá a tún rò pé wọ́n jẹ́ òjíṣẹ́ Olúwa gan, ohun abàmì tí wọ́n ṣe níkọ̀kọ̀ ó kà mọ̀mọ̀, ó ṣe ni ní kàyéfì. Ọ̀pọ̀ nínú àwọn wòlíì ni wọ́n ní mímọ̀ tí wọn ò ní mímọ́. Owó ló ń ṣàdarí wọn. Wọ́n lè wàásù ìhìnrere, ìwà èṣù tí wọ́n gbé sọ́kàn ni wọ́n fi ń ṣì gbogbo àgùntàn lọ́nà. Ọ̀pọ̀ nínú àwọn àáfàá mùsùlùmí, wọn awéríwénu, wọn awé láwà ní bàbá tútú. Ọ̀ka ńlá ni wọ́n, wọ́n dáni lóró ju náà jónirun lọ. Ọ̀pọ̀ nínú àwọn wòlíì ìjọ ló ń ka sáàmù ṣètò ìkà. Bẹ́ẹ̀ bá rí ìyá wòlíì míì, àmùrè á lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ irọ́ ni, irọ́ ni. Ẹ̀gún ọ̀gàn tó ń bẹ lódò ikùn wọn ó lé ní mílíọ̀nù 6. Bó o bá pa, bó o bá bù ú lẹ́sẹ̀ lọ́mọ aráyé ń bá kiri. Ayé ti da ayé ọ̀dájú, ayé rẹ wá sinmi, a ò sì fúnra. Ọmọ ò mọ bàbá mọ́, bẹ́ẹ̀ ni bàbá ò mọ ọmọ. Láyé yìí láti rí bàbá tó gbégbá ọ̀sẹ̀ kàyàwó ẹ̀ lórí, arọ́mọ tó sọ bàbá rẹ̀ sẹ́wọ̀n. Ìṣẹ́jú kan tẹ́lòmíì ní obìnrin ló fi ń kó kiri, àlè lọ rẹpẹtẹ, kò sóòtẹ́ẹ̀lì tí wọn ò dé rí. Owó tó yẹ kí wọ́n fi tọ́jú ọmọ, ẹran sunkún sí ni wọ́n fi ń gbádùn nígboro. Àjẹkọ́ ayé bàbá bàbá pẹpẹ súùpù ní jọ́ìntì. Ìṣẹ́jú kan tẹ́lòmíì ní ẹgbẹ́ ìmùlẹ̀ ló fi ń ṣe. Ọ̀pọ̀ ló wáyé gbàjẹ́, wọ́n gbàjẹ́ fọmọ dájọ́, síbẹ̀ wọn ò ní láárí, aṣọ ọrùn wọn kan kò pé méjì. Ẹ̀yin bàbá olóògùn àìkú, ẹ̀yin ìyá olóògùn àjídèwe, tẹ́ ń wo kòkó máyé bí ẹni páyé yìí ò ní tán. Àríkúyẹrí òun kò kú mọ́ niyín, ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀fẹ̀. Bọ́mọ èèyàn gbẹ́gbẹ̀rún ọdún láyé kò kọjá ìṣẹ́jú kan níwájú ọba ọ̀gá ògo. Ohun tá a bá gbáyé ṣe láàrin ìṣẹ́jú kan yìí, ìdájọ́ Elédùmarè dálé. Olúwa ń kàkọsílẹ̀ ohun agbáyé ṣe. Ìṣẹ́jú náà fẹ́ẹ́ dé tólúwo finá bẹsẹ̀ olúkúlùkù wò. Àánú ṣe mí o, àánú ṣe mí gidigidi fọ́mọ ẹlòmíì. A ti máa ṣe Olúwa tọkàntọkàn látọdúnmọdún. A máa gbárùkù mọ́ṣẹ́ Olúwa, ṣùgbọ́n láàrin ìṣẹ́jú kan náà tó kù tí ó fi dẹni ìgbàsókè, ẹlòmíì yìí a sì kọsẹ̀, a sì ṣẹ̀ sófin Olúwa. Ẹ rántí pé 99% ò qualify níwájú Elédùmarè. Ẹni bá ń gbáyé ṣe bí tó ń ta fàsókè yìí ló borí. Bọ́ba yóò rí ọtọ̀run wọ̀ ọ́, òjò ẹlẹ́sìn rẹ̀ kọ̀ láwé, òjò ẹ̀sìn ti sú tí ó pọ̀ lẹ, ẹjọ́ di kérésì ká mọ́gbẹ̀yìn ọ̀rọ̀. Àánú ọmọ adarí orun solúwa ló mú Olúwa kẹ́gbàjarè. Ẹ ronúpìwàdà, ẹ ronúpìwàdà, ó ní gbẹtẹ́lẹ́dùmarè ń ké. Olúwa lo gbogbo àsìkò, gbogbo ìpè, gbogbo ohùn, ó tún rán àwọn òjíṣẹ́ wá sáyé. Ó ní ká ẹ gbọ́ òun lólúwa, ṣùgbọ́n dípò ká gbọ́ tẹlẹ́dùmarè, tèṣù lókù tẹ́ẹ̀dá ń gbọ́, inú Olúwa ò sì dùn lókè. Kò sẹ́ṣẹ̀ téèyàn lè ṣẹ̀ láyé, bó bá ronúpìwàdà láàrin ìṣẹ́jú kan tó ní, a rí ìdáríjì nítorí pé aláàánú lolúwa. Ẹni bá sọjọ́ ronúpìwàdà dọ̀la ni ò ní dẹni ìgbàsókè. Olúwa, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ọ́ o. Ìṣẹ́jú kan tẹ̀mí ní jẹ́ ń lò lọ́nà tí ó wù ọ́. Má ṣe jẹ́ ń kọsẹ̀ lọ́nà kankan, kí n má fàyè bọ̀run mi jẹ́. Ṣàánú mi, Ọlọ́run àgbáyé, má ṣe jẹ́ ń lọ sọ́run àpáàdì. Èyí ló mú mi rántí ìkìlọ̀ kan tí mo fẹ́ ṣe.
Ó mú mi rántí orin ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi nínú Olúwa, mo ṣèbà. Ó mú mi rántí orin ọ̀rẹ́ mi, àtúbọ̀tán ayé, àtúbọ̀tán ayé dé, ọmọ Ádámọ̀ ẹ̀ ṣíwọ́. Ìgbẹ̀yìn ti dé tòsí tán, ọmọ èèyàn ó dọwọ́ rẹ, ọjọ́ alẹ́ ti dé, ẹ ṣe gírí kẹ́ ẹ lè rí baba, ẹ bò wà ìbàjẹ́ mọ́lẹ̀ kẹ́ ẹ lè dé yọ̀ lókè. Owó ìgbẹ̀yìn nígbà yí pátá ò gbọ́, ojúmọ́ kan ìwà tuntun, gbogbo wa pátá ẹja múra ó le, èṣù ló ń gbógun tì wá, ẹja sán bá ń tẹ́ ìjà. Ẹni èṣù ọ̀dàrà bá lọ dámọ́lẹ̀ ńkọ́, ó dájú ẹni ọ̀hún jẹ̀bi bàbá. Ẹni adánilóró bá gbé dá, ó wọ páńpẹ́ Olúwa ni, kò ní lọ pẹ̀lú ìdùnnú, yóò jẹ́ kí sàníyà. Bí wọ́n bá béèrè pé ta ló kọrin ewì yìí, ẹ sáà sọ pé Fúnṣọ́ ni, èmi Fúnṣọ́ Olúyẹmí tí forin ewì ṣèkìlọ̀.